Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, another set of Yoruba Omogun don finally come outside, my people. This one they set, oh my people. They talk say no be the one wey be say they don fair they do before. These people come out in a strong way wey be say they talk say no matter ibọn wey be say they shoot, e no go fit enter them. My people, this group that they call themselves say they be Omokirije Logo Ofe, my people, no be small thing o. Wey be say they gather together, wey be say they talk say people wey see stronger than them, they get am for that their state, and then they come outside, no be say they to come fight government o, but to come protect their fatherland. E say because they no go fit sit down make something dey spoil for their own present, make other people come dey oppress them, dey take over their land. E say it is time for be say all the strong Yoruba Omogun, all the Alagbara Omogun wey be say they come together inside this video to make video together, to make meeting together, to look for the way wey be say they go take fight this battle wey be say e dey for ground. So wey be say the other people wey be say they dey oppress Yoruba people. My people, make I leave una, make una see the way Yoruba people Omogun come outside with the strong Alagbara of Yoruba land wey be say they join am together, they come outside wey be say to let the world know say Yoruba people no dey find am funny at all with all those Fulani. Say now it is time wey be say they wan do the right thing to take fight for their own fatherland, to protect themselves against all these Fulani. My people, make I leave una, make una see the way they come outside in a strong way, my people. And make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Bá la fẹ́ fi jagun tí ogun bá dé ni. Àwa ọmọ Kírìjì a dẹ̀ gbàdúrà ogun.
A dẹ̀ bá gọ́ọ̀mẹ̀ntì jà.
Àwa ọmọ Kírìjì a gbàdúrà ogun, a gbàdúrà kí ká pa ọlọ́pàá, a gbàdúrà ká pa sójà, a pa mílítìrì kankan. Ṣùgbọ́n tí Elédùmarè bá máa bá wa lọ́wọ́ sí lásìkò tiwa yìí, tí a bá fẹ́ pín àwọn àtúntò àwa, wọ́n máa pè wá pé ó yá, kí ló tiẹ̀ ń dùn wá lọ́kàn, nǹkan báyìí ló dùn wá lọ́kàn, wọ́n máa bá wa ṣe nǹkan tá a fẹ́. Láṣẹ gbogbo ètùtù tá ti ṣe láti bí ọjọ́ 7 síbi tá a wà yìí, Elédùmarè máa bá jẹ́ kó a ní ìrọ̀rùn fún wa. Àṣẹ. Ṣe é ṣe o. Gbogbo àtọ̀.
Kírìjì. Ajaṣẹ́gun tọmọ Yorùbá.
Kírìjì.
Ajá gbogbo wa ni.
Kó
má gbọ́dọ̀ bàjẹ́.
Torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀ ká jọ ṣọ̀kan gbé kémi gbé.
Ó yá, ẹ bá fún àwọn bàbá wa, ẹ fún wọn lówó òbí. Olúwo, bá fún àwọn bàbá lówó òbí. Mi ò mọ iye àwọn bàbá yẹn o.
Kábíyèsí.
Fún yín owó obìnrin nìyẹn o.
Kò ní ṣiṣẹ́ ni.
Lóògùn ọbẹ̀ o.
Níbí.
Kábíyèsí ní kí tó máa dùn o.
Ebi kọ́, ògùn wà nísàlẹ̀ níbí.
Ẹ jẹ́ ká arrange tá a bá ti arrange.
Àwọn àìsàn ká lọ bí ògùn yẹn o.
Ṣe rí àwọn ọmọ Yorùbá, kíní kan mo ló wù mí ká máa ṣe. Àwọn àgbà wọn ní ẹni tó bá ti mojú Ògún ní pa obìnrin rè. Àwọn tó mọ ọ̀rọ̀ ilẹ̀ Ògùn Kírìjí, ìlú ibi tí Ògùn Kírìjí ti jà láwa, ibi tó ti parí ogun láwa yìí. Ẹ má jẹ́ kí àwa kan gbọ́n tán mọ̀ tán o.
Ẹ kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀,
Torí ibi tí onílé bá fi ọ̀nà sí làlejò ń tọ̀ o. Ọ̀nà tí àwọn ọmọ Kírìjì, ọmọ Ìmẹ̀sí, àwọn ọmọ Ọ̀ṣun, àwọn àgbààgbà awo, àwọn àgbààgbà ìmùlẹ̀ àná, àwọn bàbá ńlá, kábíyèsí bàbá mi.
Ààrẹ o.
Kábíyèsí bàbá mi. Kábíyèsí bàbá mi.
Ẹkùn ti paradà.
Kábíyèsí bàbá mi.
Àgbo àtọ́.
Àṣẹ. Kábíyèsí bàbá mi.
Kírìjì. Kírìjì.
Àjàṣẹ́gun tọmọ Yorùbá.
Kírìjì.
Àjàṣẹ́gun tọmọ Yorùbá.
Tó, àjàjàyè o.
Àṣẹ.
Ó wú mi lórí gan o. Kábíyèsí dà? Ẹ jẹ́ lọ sá pamọ́ sọ́dọ̀ ẹ̀. Ìhòòhò aláàrùn ò ṣeé rí. Mo ta kété.
Tó bá dẹ̀ ṣe ṣe mi.
Ìbẹ́ èmi tí mo bá yín bẹ́ẹ̀ làárẹ̀.
So
Sọ́wálè. Wà lẹ́bi ẹ̀pẹ̀.
Ibi tí onílé bá fọ̀nà sí làlejò ń tọ̀ o.
làlejò
Ṣe rí, ẹ má jẹ́ ká gbá tán mọ̀ tán, àwa kan wà tó jẹ́ jagunjagun kó tó di pé ogun Kírìjì dìde o.
Ọlọ́run.
Àwọn jagunjagun pọ̀ láàrin wa.
A ti ń wúgbó ti pẹ́.
Tó jẹ́ pé ojúmọ́ kan oògùn kan náà ń ṣe. A lè mọ́ yìnbọn rárá. Àwọn mo mọ àwọn kan tó wà láàrin wa, láwọn jagunjagun tó wà láàrin wa, láì gbébọn dání. Tá máa sọ pé gba mú kíní ìwà o máa mú wá ni, láṣẹ Oòduà ni.
Kì í ṣe àṣẹ ẹnìkan.
Lóògùn ọ̀fẹ́ o. Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Kì í ṣe fíìmù náà ṣe ń bí o, ẹgbẹ́ jẹ́ wo live. Kì í ṣe pé fíìmù Yorùbá o.
Ẹni tẹ́ bá ní Gbogbo wa tá bá ní ọ̀pá dání.
Ẹ fọkànbalẹ̀, Yorùbá nation.
Ẹni tó bá lọ́pàá dání, ẹ máa na ọ̀pá sókè kí ọ̀pá máa pàṣẹ.
Fọkànbalẹ̀. Ẹ má bínú, ẹ ṣe báyìí. Ẹ ṣe báyìí.
Ẹ jẹ́ kí àṣẹ ọ̀pá máa dáhùn.
Ẹ ṣe báyìí.
Káwọn àwọn tó kọ́kọ́ jagun Kírìjì kí ni wọ́n lè máa dùn.
Àwọn onílẹ̀ kan lè dìde.
Ẹ máa jẹ́ kí ọ̀pá yẹn máa ṣiṣẹ́.
Ẹ jẹ́ kí ẹ máa dún, ẹ máa ta
Ọ̀pá, ẹ jẹ́ kí ọ̀pá máa ṣiṣẹ́.
Wọlé wá o, ẹ̀mí Kìrìjì wọlé wá o.
Ọba ó yá ó yá.
Wọlé wá. Wọlé wá o. Ẹ̀mí Kìrìjì wọlé wá o. No salary. Ọmọ apanamọ́ gbowó ọ̀fẹ́ ni kú. Ọdún bá bẹ́ ànábì abẹ. Ó lè gbẹ́yọ̀ kan.
Ọdún bá bẹ́.
Ànábì abẹ. Àbúrò ìdá sí gbọ́. Jagunjagun yàtọ̀ sọ́wọ́. Ọ̀tọ̀lẹ́dá pẹ́rẹ́ ọ̀tọ̀lẹ́dá.
Iṣẹ́ tí díjì ń ṣe ju ti bí lọ, àwọn bàbá yẹn wọ́n fẹ́ wúre fún wa ni ká ṣe orò ni díjì ni agbátẹrù.
Ogun bá dé àwọn àbáyọ, àwọn máa ní kán kú sábẹ́ àpáta pamọ́ ni. Ogun bá dé àwọn àbáyọ, àwọn máa ní kán kú sábẹ́ àpáta.
Ogun òdì kan bàbá wa lẹ́rù èèwọ̀ ni láti máa wà.
Òun náà Alábá fún pamọ́ sábẹ́ àpáta. Wọ́n á dé sábẹ́ àpáta, àwọn máa lọ jáde sí wọn.
Gbàtí olú ayé gòkè, ọba ògùn ní àgbáyé gòkè, ṣé díjì ò ní gòkè? Ó ní ṣé díjì ní gòkè.
Wọ́n náà wà ní kábíyèsí gòkè mú gbọ́.
1 hour ni.
Wọ́n o ti máa ń tojọ́ jù.
Ok.
1 hour ni bàbá fi gòkè.
Ọ̀fẹ́ ni àbá gòkè.
Ó jẹ́ 17 hours bàbá ṣàgòkè.
Bàbá gòkè. Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o. Yes, this is Ààrẹ Kírìjí fún gbogbo àgbáyé. Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
This is ẹ ṣe lóògùn ọ̀fẹ́ fún ààrẹ ìsìnkílẹ̀ kan sí.
Lóògùn ọ̀fẹ́ o.
This is Balógun Akọgun gbogbo Kírìjí fún gbogbo ilẹ̀ àgbáyé pátápátá. Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Akínrógun, Akínrógun Ayọ̀fógun dúró báyìí, ọ̀gbẹ́ni àṣìṣe fídíò bọ́ báyìí. Akínrógun Ayọ̀fógun tó bá ti rógun má dúró ni fún gbogbo àgbáyé. Ẹ bá ṣe lóògùn ọ̀fẹ́ o.
Àwọn ní alẹ́ àṣà àpárá tí pọmọ nípa àfojúdi.
Náà àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n rọgbọ ẹ̀yọ́mọ Yorùbá, wọ́n ní kẹ́ ṣe sùúrù, wọ́n ní kẹ́ fọkàn balẹ̀, wọ́n ní mímì ò ní mì yín, wọ́n ní ìyà ò lè jẹ yín, wọ́n ní n tó ń ṣẹlẹ̀ pé òkun òkun wó ruru káwá ruru, wọ́n ní kẹ́ ṣe kí ni ẹni kẹ́ sinmi pé àwọn ń ṣiṣẹ́ lágbára Elédùmarè, ìlú wa kò ní di ti ẹlòmíì o, ilẹ̀ wa ò ní di ti ẹlòmíì o. Ọlọ́run bàbá wa lábẹ́ àṣẹ wọn, ilẹ̀ Yorùbá kò ní dàrú.
Àṣẹ.
Ẹ bá polongo Kírìjí, ẹ jẹ́ kékulé kó gbọ́ kó sọ fún tolóko kí ló fẹ́rẹ́ ṣeré o. Ológìní ti gorí àjà.
Ojú tó lé ojú tó kó.
Eku lé kó yẹ kí ni kó fẹsẹ̀ fẹ́.
Ṣé iná sàtẹ̀ lòyìn a máa máa lò? Ológìní gàjà ojú tó lé ojú tó kó. Ológìní gàjà.
Ojú tó lé ojú tó kó.
Ààrẹ iléeṣẹ́ ààrẹ tó máa mú kí sí o.
Ológìní gàjà.
Ẹ tó bá ti gbàbọ̀dẹ̀ fún ààrẹ yóò balẹ̀ lọ.
Àṣẹ.
Gbogbo ẹ jẹ́ẹ̀dẹ̀ gbàbọ̀dẹ̀ fún Sunday Igboho, ẹ̀ ní dalẹ̀ o.
Àṣẹ.
Ààrẹ ló sọ bẹ́ẹ̀ pé gbogbo ẹ tẹ́ gbàbọ̀dẹ̀ fún Sunday Igboho, wọn lẹ̀ ní dalẹ̀.
Àṣẹ.
Tẹ́ ẹ bá dalẹ̀, ẹ̀ ní rí gbà lò.
Àṣẹ.
Tẹ́ ẹ bá rí gbà lò, ẹ̀ ní subi tó dáa o.
Àṣẹ.
Lágbára àwọn bàbá tó nílé ayé, ààrẹ ẹ ṣe lóògùn ọbẹ̀ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Ológìní gàjà.
Ojú tó lé ojú tó kó.
Gbogbo ọmọ Yorùbá lágbàáyé wọ́n ń wòye àtàwọn tó wà lókè òkun ní diaspora, wọ́n fẹ́ mọ orúkọ yín. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà? Kẹ́kẹ́.
Àyàbá.
Live direct, àwọn ọmọ gbogbo àgbáyé Yorùbá lágbàáyé àtòkè òkun wọ́n fẹ́ mọ orúkọ yín.
300.
Ẹ jọ̀ọ́.
Orúkọ wa, orúkọ èmi Ààrẹ Kírìjì fún gbogbo ilẹ̀ Yorùbá àgbáyé pátápátá.
Ààrẹ.
Orúkọ mi ò yí padà rí láti bẹ̀rẹ̀ ayé wa ni. Orúkọ mi ní Olúwo Alébíoṣù, aṣojú ọba Ògbóni àgbáyé tí mò ń jẹ́.
Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Tèmi ń jẹ́ Awóníyì Awólékè tí gbogbo ẹ̀ máa ń mà sí. Èmi fẹ́ kí gbogbo àwọn tójú tó ń wò wá àti àwọn ojú tó ń rí wa pé kí a mọ̀ pé omi tuntun ti rú o.
Ẹja tuntun ti wọlé.
Ọ̀nà bí ilẹ̀ Yorùbá ṣe máa tòrò, bó ṣe máa tùbà làwa ń tẹ̀lé o. Wọ́n ń dó ìyàwó níyàwó, wọ́n ń gbowó olówó, wọ́n ń da ẹran jẹran ẹlẹ́ran, wọ́n ń ṣe kidnapper. Àwọn èèyàn wa tó wà nílùú èbó, wọn lè wá sí Nàìjíríà ń bí.
Ó ní àwọn kọ̀ọ̀kan lára. Ìdí tí àwọn àgbáyé, àwọn lọ́balọ́ba, àwọn lóyè lóyè, àwọn tó nílé ayé tá fi gbé ogun Kírìjì dìde nìyẹn, tá fi gbé ọmọ Kírìjì dìde. Àwa yìí, àwa táyà ń wò níwájú àmì wọn wòran yìí, arógun mọ̀sá ni wá o.
Arógun yọ.
Wọ́n bí wa nílé ọgbọ́n, ajáde nílé ọgbọ́n ni àwa. Ojúmọ̀ kan ògùn kan ni wá. Láìsí ìbọn, ogun Kírìjì ń jagun, àwọn Kírìjì ń jagun lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èmi fẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn tó ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, ikú òjijì náà máa kú.
Àṣẹ.
Èmi mo sọ báyìí, mi ààrẹ Olúwa lébi oṣù aṣojú ọba Ògbóni, mo wá láti ìlú Ìdànrè, ààrẹ Kírìjì fún gbogbo àgbáyé.
Ẹ ṣe lógo ọbẹ̀ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Àwọn ẹ̀dákẹ́dá alààyè tó bá ti ń gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá, ẹ múra sí òjò ẹ̀sìn ó ti ń bọ̀ o. Òjò tó rọ̀ tó tú sókè yìí, òjò ẹ̀sìn yín ni, torí àwọn Kírìjì àṣàbílẹ̀ làwa bá wálé ayé, ogun la fẹ́ fi jagun. A bá ogun lé ní, kì í ṣe pé a lọ kọ́ṣẹ́ ogun tógun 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 tógun. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti pé ogun, àní bá yín fogun ṣe. Tẹ́ ẹ bá ti pé ogun, ẹ máa bọ́ wa ń bẹ̀. Àwa la wí bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nílé ayé. Akọgun mi rèé.
Ṣé bàbá ẹ kábíyèsí ààrẹ Kírìjí àgbáyé, ǹjẹ́ tí àwọn agbófinró bá nílò ìrànlọ́wọ́ yín, ǹjẹ́ ẹ ṣetán láti ràn wọ́n lọ́wọ́?
Akínrógun mi rèé. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀kú àfiyèsí.
Kábíyèsí bàbá.
Ẹni tó bá fiyèsí ló ń gbó ló ń tọ́ o. Ọgbọ́n ní kúmọ̀ ẹ lórí. Ṣẹ́rí gbogbo ogun Kírìjì ó wà lábẹ́ òfin. Àwọn ọmọ Kírìjì ò ní jagun kan tó máa kọjá òfin. Ìwọ òrìṣà ni Kírìjì. Gbogbo Kírìjì nílẹ̀ káàrọ̀ jíire, ní Ògùn ni o, Ọ̀ṣun ni o, Ondo State ni, Lagos State ni, ibikíbi ni, Ọ̀yọ́ ni o, ibikíbi Kírìjì wà. Àwa yìí ja ogun kí àwọn ìjọba máa wá wa kiri. Tí àwọn tó bá ní ohun tí agbára ìjọba ò gbé láti sọ pé kí ogun yìí kó kájagun àyànṣẹ́tẹ̀ sábà pé Kírìjì á máa dìde. Ṣùgbọ́n táwọn kan bá ń gbàbọ̀dè, táwọn kan bá ń gbàbọ̀dè, gbogbo ohun tí Kírìjì dìde fún, àwọn lọ́balọ́ba wà ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ọ́nìrìṣà.
Ọ̀ní ẹ ṣe kábíyèsí fún Ọ̀nìṣà.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí fún Déjì Àkúrẹ́.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí fún Ọwọ́ Àdànrè.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí fún gbogbo ọba ilẹ̀ Yorùbá o.
Kábíyèsí o.
Ṣẹ́rí ṣẹ́rí.
Kábíyèsí bá rẹ̀ ògbóni àgbáyé.
Àgbáyé ẹ, ọba tí ó ń pọ̀ bá ránṣẹ́ láṣẹ kábíyèsí fún yẹn. Ọba tó bá máa rọ̀, tó bá máa ọ̀sán, tó bá máa ọlẹ́ là ń pè lọ́ba o. Àwọn ọba kan wà, wọ́n gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́ ni wọ́n à débi tó yẹ kán dé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọba ògbóni àgbáyé tí gbogbo àwọn ọmọ Kírìjì tẹ̀lé, ọba tó ń pọ̀ ọba ránṣẹ́ ni o. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀, kò sí ọba kan tí a fi ọwọ́ padà ju wọn o. Láti orí bàbá wa Ọ̀jájá number one, Onírìṣà Ògúnwùsì, bàbá wa náà ni o, torí àwọn ló ní ìtàn ilẹ̀ Yorùbá wà lọ́wọ́ wọn o. Ogun tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí wà lọ́wọ́ Ọ̀jájá, ìyẹn Onírìṣà, ọba wa, ọba ilẹ̀ Yorùbá. Ẹ Aláàfin òṣèré fí o, àwọn ọba wa náà ni. Ọba Àwùjalẹ̀, àwọn ọba wa ni. Gbogbo ọba tó ń bẹ lórí ilẹ̀ Yorùbá, ọba wa ni. Aláàfin Ọ̀yọ́, ọba wa ni. Ikú bàbá yèyé. Ṣùgbọ́n gbogbo wa, ohunkóhun tá a ṣe, à ń ṣe ní abẹ́ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn náà sọ pé ká jáde.
Kábíyèsí, kẹ́ tó di pé ẹ máa lọ, torí ẹ fẹ́ lọ síbi àpèrè Ògèdèngbé ìyẹn bàbá wa. Ẹ a gbọ́, a dẹ̀ rí lóòótọ́ wípé àwọn Kírìjí wọ́n ti lọ bá ààrẹ Ìbà Gani Adams gẹ́gẹ́ bí ẹ ṣe Oòduà fún Ààrẹ Ọ̀nà Kakanfò.
Oòduà.
Gẹ́gẹ́ bí olórí jagunjagun fún gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, kí ni àjọṣepọ̀ tó wà láàrin Kírìjí àti ẹgbẹ́ OPC?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí ẹnu àgbà lóbi ti ń gbó, ṣùgbọ́n tí ọmọdé bá bá tàn, àròbá ní bàbá tàn. Ààrẹ wa Gani Adams, ẹ̀gbọ́n wa ni o.
Ẹ ṣe.
Ààrẹ o.
A sì ń padà bọ̀.
Rárá o.
Olórí ogun kì í kẹ́yìn ogun o. Kírìjí gbòde o, kẹkùlé kó gbọ́kọ́ gbọ́kọ́ sọ́kọ́.